Asalaamu alaykum. Nínú èdè Urdu, ìtumọ̀ Ghulam Ahmad òun náà ni ọmọ ọ̀dọ̀ Ahmad. Ahmad tí wọ́n wí òun náà lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ ohun tó gbà lérò tó fi pèrè ní Ghulam Ahmad òun náà ni wípé ẹnìkan ò tẹ̀lé Muhammad sallallahu alayhi wa sallam tó bóun ti tẹ̀lé, ẹnìkan ò nífẹ̀ẹ́, ẹnìkan ò tán sí i lára tó bóun ti tán sí anabi sallallahu alayhi wa sallam lára. Ṣùgbọ́n kó lè yé wa wípé Ghulam Ahmad kì í ṣe ọmọ ọ̀dọ̀ anabi sallallahu alayhi wa sallam, Ghulam Money ló yẹ kó máa jẹ́. Ẹ tẹ̀lé mi ká lọ sínú ìwé Haqiqatul Wahyi page 418. Ọ̀rọ̀ tá a fẹ́ kà ń bẹ̀, tẹ́ bá fẹ́ kà lédè Lárúbáwá, ẹ wo Haqiqatul Wahyi page 315.
Ghulam Ahmad sọ wípé ó ní, "Remember that God has a habit with me that mostly when cash is about to come or some other things as gifts, he informs me ahead of time." Ó ní Ọlọ́run fi àwọn ìwà kan bá mi lò kẹ́ ẹ lè mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run lòun Ghulam Ahmad ṣe. Ó ní wípé tí ó bá tásìkò láti rí owó gbà látọ̀dọ̀ ẹnìkan, yẹn ni pé tẹ́nìkan bá máa fi owó ránṣẹ́ sóhun, Ọlọ́run á ti sọ fún un kalẹ̀ wípé ẹnìkan máa fi 25 rupees ránṣẹ́ sí ẹ. Máa padà máa fún yín examples àwọn àpèjúwe ọ̀rọ̀ tí Ghulam sọ yìí. Ó ní lápèjúwe kẹ́nìkan fẹ́ send 100 rupees sí òun, máa lá lálàá àkó òun rí nínú vision, àbí kẹ̀kí Ọlọ́run fi rán màlẹ́kà sóhun fóun gba wáyé nípa ọ̀rọ̀ owó yẹn. Ọlọ́run á ti sọ fún òun tẹ́lẹ̀ síwájú kóun yẹn tó dọ́dọ̀ òun, either through inspiration or in dreams, and such signs will be a little more than 50,000. Ghulam wá sọ pé àwọn revelations, àwọn àmì, àwọn ìṣípayá tóun rí gbà nígbà tó bá máa tẹ̀wọ́n lọ́wọ́, ó ní tóun bá ní kóun máa kà á lé nígbà 50,000. Wallahi, Ọlọ́run tóbi lóòótọ́. Ìdí tá a ṣe gbọ́ Ọlọ́run tóbi òun náà ni pé a dúpẹ́ pé Ọlọ́run ọba àlekè ọlá kò bo àṣírí Ghulam Ahmad, òun náà sì ni òfin ní bo àṣírí ìjọ Ahmadiyya. Ghulam sọ pé òun lálàá owó nígbà 50,000, òun gba revelation owó nígbà 50,000, òun rí owó nínú vision nígbà 50,000. Ẹ̀yin èèyàn wa, 50,000 times ní tówó bá fẹ́ wọlé, òun á ti mọ̀, òun á ti rí látọ̀ kan wípé ẹnìkan máa send owó láìpẹ́ yìí. Ẹ dákun, báwo ni owó ṣe jàrábà gbèsè ayé Ghulam Ahmad dé level yìí? Èmi ò sẹ́yìn rí èèyàn kan báyìí rí níjọ́ tí ayé ti wà. Kódà àwọn tó ṣoògùn owó àgbọ́dún tó rí báyìí nù gbèsè ayé wọn rí. Kí ló tún kù tá a tún fẹ́ ní ìdánilójú láti mọ̀ pé àní tán pè l'Ahmadiyya kì í ṣe ọ̀nà tó yẹ kí mùsùlùmí bá wọn yà rárá? 50,000 revelations nípa owó, mi ò lérò pé ó tún kó ẹ̀rí kankan tá a tún nídìí sí láti lè fi mọ̀ bí owó ṣe jàrábà Ghulam Ahmad, bí ìfẹ́ owó ṣe wà lọ́kàn ẹ̀ tó. Kódà kó jẹ́ màmú àdúgbò, kódà kó jẹ́ ọmọ kéwú ló bá ń kílèmù rú eléyìí níwájú àfa ẹ̀, ẹ ti mọ̀ pé eléyìí ò ń ṣọmọ tó yẹ kó wà nítòsí èèyàn. Owó kí ẹ máa lálàá owó nígbà 50,000. Ìdí nìyẹn tí mo fi sọ fún yín revelation kan tó lòun gbà lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run sọ fún un wípé inni ma Allahi fi kulli hal nínú tírà Tazkira page 804. Ìyẹn mo sọ pé ẹ yọ Allahu kúrò nínú revelation yẹn, ẹ bá fi alimalu sí, inni ma alimali fi kulli hal. Bákan náà ó sọ ní page 788 nínú tírà Tazkira wípé inna Allaha ma'i fi kulli hal. Ẹ bá sọ wípé inna al-mala ma'i fi kulli hal. Ọ̀rọ̀ wo ni o? Owó leléyìí tí ó wà nílẹ̀ yìí o. Nínú tírà Mansubul Khilafa ti Bashir Ahmad ní page 16 bẹ́ẹ̀ láti page 59, ìgbà tí àwọn Anjuman tí ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́ Jama Muhammad Ali Al-Lahuri, ìgbà tí wọ́n fi ẹ̀sùn kan Bashiruddin Mahmud Ahmad wípé kò lẹ́tọ̀ọ́ sí khilafa, yẹn ni pé kò yẹ kó jẹ́ olórí ìjọ Ahmadiyya. Báwo nípò ìjẹ́ atáyéṣe tó ń pè ní reformer, báwo ló ṣe jẹ́ pé bàbá ó kúrò ńbẹ̀, a máa sọ pé dandan ọmọ ni kó bọ́ síbẹ̀? Wọ́n ní kò lẹ́tọ̀ọ́ sí wípé àwọn tó lọ́lá jù lọ, àwọn sàábé àgbààgbà bàbá rẹ̀, wípé wọ́n wà láyé, so kí ló dé tó já sí pé òun ló yẹ kó bọ́ sípò yẹn? Nínú tóun náà fi fèsì fún wọn ní page 60, òun náà ni pé ó ní fahadha maqamul khajali wal haya fatadabbaru watafakkaru. Ó ní ọ̀rọ̀ tán sọ yìí, ọ̀rọ̀ tí dójú ti ní púpọ̀. Ìyẹn ni pé àwọn tó sọ̀rọ̀ wọn yìí wọn ní ojú tì, pé wọn ní ojú tì rárá. Èmi náà fẹ́ sọ fún ìjọ Ahmadiyya pé nígbà tí Ghulam Ahmad gba revelation 50,000 lórí ọ̀rọ̀ owó nìkan, tó sì kọ díẹ̀ sínú àwọn ìwé ẹ̀ fún wa táyé padà máa gbọ́, ṣé n tá ń pè ní ojútì ṣó kù lọ́dọ̀ ìjọ Ahmadiyya báyìí? Owó ṣáá kánábì máa lálàwó. Ah, wallahul musta'an. Mi máa ń tó kù tí a tún fẹ́ sọ, ṣùgbọ́n àwọn ò ní dákẹ́ o.
A ó máa tẹ̀síwájú lábala tí a ṣe wà. Nínú tírà tí Ghulam Ahmad ti sọ pé òun gba revelation bíi 50,000 revelations lórí ọ̀rọ̀ owó yìí, ìyẹn ló jẹ́ kí n rò pé ṣé tírà yìí gan-an yẹ ká máa pè ní Haqiqatul Wahyi àbí Haqiqatul Mali? Haqiqatul Mali ló yẹ ká máa pè tírà yìí, kì í ṣe Haqiqatul Wahyi. Wáyì kí ni? Wáyì owó. Ẹ kó máa pè ní Haqiqatul Mali ńgbà yẹn, kì bá kúkú bẹ́tà.
وكذلك نفصل الآيات ولتستبين سبيل المجرمين.